TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjùrẹ́bí, ẹ jẹ́ ká ṣe alihamdulilayi rọ́bì alamin. Àná lálọ́ tá a tún wá láyọ̀ àti àlàáfíà lónìí, kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run lárígbà. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Èní àsanwó o, àní kábàámọ̀ ọjọ́ òní. Gbogbo ohun tá a bá dáwọ́lé lọ́jọ́ òní la máa yọrí sí rere. Àṣeyè lálákàn ṣepo, àṣeyè la máa ṣe lọ́jọ́ òní. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe lórí ètò yìí, àwọn ìwé ìròyìn wa la máa mú wá sí etí ìgbọ̀nyín. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn ìròyìn tí wọ́n ti ní ìwé ìròyìn ilẹ̀ wa jáde, òun náà la máa ń ṣe bẹ́ẹ̀ láti kà sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Kò wá tán síbẹ̀ o. Bákan náà, abala látòrí pápá BGI TV kò ní gbẹ̀yìn. Abala olùgbàlejò tá a ti máa ń láǹfààní láti fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àwọn alálàyé wa náà kò ní kẹ́yìn láàárọ̀ òní. Ẹ̀yin ni kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ́ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó tẹnubọ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwọn ọlọ́kan ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tó ta. Ẹgbẹ́ kìíní yìí wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kí ajé lè máa bùgbàjẹ́ fún yín. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lọ́rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, wípé owó ìdákanmu lásán ni, owó tí ò ṣẹni léegun ẹ̀yìn la fi ń bá àwọn ènìyàn polówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n òun ló yẹ kẹ́ gbé. Àwọn nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn láǹfààní láti kọ sílẹ̀ àbí kẹ́ tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti kàn sí wa, láti bá yín polówó gbogbo ohun tẹ́ fẹ́ polówó láti ìkànnì BGI TV. Ẹ tọ́ wa ẹ rí i pé dídùn lọ́sàn á sọ fún yín. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ bàbá dé iṣẹ́ a máa ń ṣe ni. Ibo láti fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ òní? Ṣáájú ohun gbogbo, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí tá a ti máa ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wá lórí ètò Ojúmọ́ Aláyọ̀, wípé agbo ti sport, ìyẹn eré ìdárayá, láti máa kọ́kọ́ mú wá fún yín ká tó wọnú àwọn ìròyìn lọ lẹ́kùnrẹ́rẹ́. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lánàá. Ìdíje UEFA Champions League, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó lágbára pọ̀, ó tóra wọn. PSG àti Newcastle, ó ṣe bẹ́ẹ̀, ó tóra wọn nítòótọ́. Barcelona, àwọn náà wá láti ọwọ́ ẹ̀yìn, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí. AC Milan, Samuel Chukwueze ó mà mí àwọn. Ibo ni àwọn yìí, ibo ló gbé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ dé? Ẹ jẹ́ ká máa gbọ́ láàárọ̀ òní gẹ́gẹ́ bí mo ti ṣe máa tú iṣu désàlẹ̀ kòkò fún yín láàárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tí mo bá ti máa ń ṣe, ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde, a máa ń tàbàyè láti ilé ta wà ń bí, ìtorí Yorùbá bọ̀ wọ́n ní ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Grassroots, ẹsẹ̀ kòkó láti máa tàbàyè lọ sí ilẹ̀ òkèrè. Tàbá sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá, kí n tó gbàgbé, torí ìgbàgbé òlóògùn, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè torí a máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Àwọn onímọ̀ sáyẹ́nsì àtàwọn onímọ̀ ìlera náà wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé eré ìdárayá a máa ṣe àgọ́ ara wa ní ọ̀pọ̀ àǹfààní. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ Láti orílẹ̀-èdè Nàìjíríà, ká sọ nípa ti àwọn ìròyìn kan tó jọmọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àbí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Super Eagles, kí ló ṣẹlẹ̀ sí Super Eagles? Ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Henry Onyekuru, ló ti sọ di mímọ̀ wípé òun fẹ́ kópa níbi ìdíje àgbáyé, ìyẹn World Cup ti ọdún 2026. Ó sọ eléyìí di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, òun lè máa ń láǹfààní láti bá ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles gbá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ lásìkò yìí, ṣùgbọ́n òun máa dunnú délẹ̀ délẹ̀ dáadáa tí òun bá kópa níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Ivory Coast. Bẹ́ẹ̀ náà ni inú wa dùn púpọ̀ sí tí òun bá tún tẹ̀síwájú láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje àgbáyé, ìyẹn World Cup, tí yóò máa wáyé lórílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ó sọ eléyìí di mímọ̀ wípé àwọn ìrírí àwọn ìdíje yìí tóun ti ní sẹ́yìn nígbà tóun ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà kò tí kúrò lórí òun, òun sì fẹ́ ní irúfẹ́ ìrírí yìí dáradára. Ṣe má gbàgbé wípé ó wà lára ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nígbà tí a lọ ṣojú níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON ní orílẹ̀-èdè Cameroon. Ó ní gbogbo àwọn ìrírí yìí ló dùn mọ́ òun nínú. Bákan náà ló sọ di mímọ̀ wípé nǹkan tó tún máa ń ṣẹlẹ̀ ní wípé ní orílẹ̀-èdè Nàìjíríà, inú ìdíje líìgì tóun wà lọ́wọ́ báyìí, ìyẹn ìdíje Saudi Pro League, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kì í fi bẹ́ẹ̀ wò dáadáa, àwọn akọ́nimọ̀ọ́gbá gan wọn kì í wò dáadáa láti mọ bí òun ṣe ń ṣe dáadáa sí. Òun dẹ̀ ń ṣe dáadáa ju bí wọ́n ti ṣe lérò lọ. Nítorí náà òun ti fi àròkọ ilé ìránṣẹ́ sí wọn pé ìdùnnú mi ni, ayọ̀ mi ni tí n bá láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ti ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON ti ọdún tó ń bọ̀, àti ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn ti World Cup ọdún 2026. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Samuel Chukwueze ó ṣe bẹ́ẹ̀, mo sọ fún yín ṣáájú lára àwọn ìròyìn eré ìdárayá tá a ti mú wá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Stefano Pioli, ó ti gbóríyìn fún Samuel Chukwueze, ṣùgbọ́n ìgbóríyìn tó gbé fún Samuel Chukwueze ó fi hàn dáadáa lánàá níbi tí Samuel Chukwueze ti mi àwọn kan dondo, ṣùgbọ́n àwọn tó ń yìí, góòlù tó gbá wọlé yìí kò débì kankan fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ AC Milan, látàrí pé wọ́n padà jẹ̀yà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund tí wọ́n wá kí wọn nílé. Samuel Chukwueze ló ṣe bẹ́ẹ̀ ló mi àwọn ní ìṣẹ́jú 37 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó tóra wọn lánàá, ṣùgbọ́n nǹkan padà ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ó gbèrú wọn láti ẹ̀yìn ṣáájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan yẹn, Olivier Giroud, ló ti sọ àǹfààní abala goliwomi kí n gbà sí ọ, ó sọnù. Ẹ wọ, ẹ jẹ́ ká tẹ̀ sọ iwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọmọ tó ń sọ lọ́wọ́ yìí, ìyẹn Erling Haaland, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún fi ìtàn balẹ̀ lánàá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Manchester City wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn nígbà tí wọ́n ti kọ́kọ́ jẹ góòlù 2 síwájú, ṣùgbọ́n Haaland yìí ó ṣe bẹ́ẹ̀, ó jẹ́wọ́ ẹni tíṣẹ́ yé dáadáa lórí pápá nígbà tó ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Manchester City, láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn. Ìtàn tó wá fi balẹ̀ ni wípé òun ló jẹ́ ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù àti ẹni tó tètè tó ṣe pápápá jù láti dé ìpele góòlù 40 nínú ìdíje UEFA Champions League, láti ṣe bẹ́ẹ̀ láti fi ọwọ́ rọ́ àkọsílẹ̀ tí Kylian Mbappe ti fi lélẹ̀ nínú ìdíje yẹn, láti fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa lánàá. Bákan náà, ó ti wá ń fi ẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ pẹ̀lú ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù Van Nistelrooy ní Haaland fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ̀ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé tó ti dé ìpele góòlù 40 nínú ìdíje UEFA Champions League. Ẹ wo, wọ́n ní kò tí ì tán síbẹ̀ fún Erling Haaland torí àti mọ̀ ọwọ́ tó tún fẹ́ gbé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn báyìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ ti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti RB Leipzig tí wọ́n kojú lánàá. Ó yá, ẹ jẹ́ ká sọ ti èyí tó lágbára púpọ̀, ìyẹn tá a bá sọ̀rọ̀ nípa àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù PSG àti ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Ẹ wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ó lágbára púpọ̀, ó tóra wọn. Lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle kọ́kọ́ mi àwọn báyìí ni wọ́n ṣe gbagbagbagba tí PSG tí wọ́n wá góòlù kan ṣoṣo. Ẹ dẹ̀ mọ̀ pé góòlù kan ṣoṣo yìí á ṣe ìrànlọ́wọ́ fún PSG láti yanyan sí ìpele tó kàn. Ńbẹ̀ ni wọ́n ṣe ń gbà lọ lánàá. Dembele ó ṣe gudugudu méje, Fabian òun náà ṣe gudugudu méje, Kylian Mbappe gbogbo ọ̀nà. Ṣùgbọ́n nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn fẹ́ lọ tẹnubọ epo tó kù díẹ̀ báyìí ni òun ni VAR gbé ìṣe ẹ̀dẹ́ o, nígbà tí wọ́n sọ pé agbábọ́ọ̀lù kan láàrin àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ó fi ọwọ́ gbé bọ́ọ̀lù, ni wọ́n bá wo VAR, ni wọ́n bá rí pé pẹ́nátì ló yẹ fún wọn. Wọ́n ṣe mú pẹ́nátì rèé fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG lánàá. Ṣùgbọ́n ẹnìkan tó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, ìyẹn Eddie Howe, ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wo ariwo àwọn olólùfẹ́ agbábọ́ọ̀lù PSG yìí tí wọ́n ń palẹ̀ adarí ayò lórí, o kò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe mọ́. Ó ṣàmọ̀ wípé òun mú pẹ́nátì, wọ́n dẹ̀ ti fún wọn, inú wọn dùn báyìí. Ó ní gbogbo àwọn eléyìí ni àwọn agbábọ́ọ̀lù máa ń jẹ nígbà tí wọ́n bá gbá bọ́ọ̀lù ní ilé wọn, nígbà tí àwọn olólùfẹ́ wọn wà lẹ́yìn wọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún wọn. Wọn ní lára àǹfààní tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG jẹ lánàá rèé, pẹ̀lú ariwo tí àwọn olólùfẹ́ wọn gbá, pẹ̀lú bí wọ́n ṣe wá góòlù kan, wọ́n dẹ̀ rí o. Ẹ jẹ́ kí agbóríyìn fún wọn torí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n làágùn láti rí pé àwọn rí góòlù àkọ́kọ́ yẹn, àwọn rí gbá wọlé. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lánàá. Ìkan náà tó tún ṣe bẹ́ẹ̀ tó tún lámìlaka tá bá sọ̀rọ̀ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League, òun ti láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto. Báwo ló ṣe jẹ́? FC Porto ló kọ́kọ́ mi àwọn nígbà tí Pepe ó gbá góòlù yẹn wọlé, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú ìrànlọ́wọ́ Joao Cancelo wọ́n dá ẹyọ kan padà, wọ́n tẹ̀síwájú kí Joao Felix tó wá dá padà tán yányán fún wọn láti rí pé àwọn jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láti yọrí sí àmì ayò 2-1. Ó tún wá fi ìdí múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n ti yanyan sí ìpele tó kàn. Ẹnìkan tó wá jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Jules Kounde, ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá lánàá yẹn ó lágbára púpọ̀ o. Ẹ rí Jules Kounde, ẹ̀yin tẹ̀ bá mọ̀ ọmọ àfihàn yín, ó wọ aṣọ Barcelona. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ máa rí ẹ àwòjú amóhùnmáwòrán yín, ẹ máa rí pé òun náà ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Òun ló ṣe bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn wípé ẹ wò ó, aláàgùn aṣiṣẹ́ takuntakun láti rí pé àṣeyọrí tá a ṣe lánàá yẹn ó fìdí múlẹ̀, àti wípé ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sọ wípé àwọn ò ṣẹ́ wa léegun ẹ̀yìn, ṣùgbọ́n a dúpẹ́, a padà rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Mo sọ fún yín pé Joao Cancelo àti Joao Felix ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti rí pé wọn ò gbélé fọrùn rọ́ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ẹnu mi àgbò, sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Porto níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn. Ó yá, ẹ jẹ́ kí wá sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo sọ fún yín pé àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́fà ni wọ́n ti yanyan sí ìpele tó kàn, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti di mélòó? Wọ́n ti di 16 tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti yanyan sí ìpele tó kàn ní báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a sọ fún yín pé Manchester City, Real Madrid, Real Sociedad, RB Leipzig àti Inter Milan tó fi mọ́ Bayern Munich ni wọ́n ti yanyan sí ìpele tó kàn, ṣùgbọ́n ní báyìí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn wọ́n ti darapọ̀ mọ́ wọn. Tá bá sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Lazio, Atletico Madrid àti Borussia Dortmund ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó wà tẹ́lẹ̀ tí wọ́n ti yanyan sí ìpele tó kàn nínú ìdíje UEFA Champions League, ìyẹn round of 16. Ẹ jẹ́ ká wo àwọn mìíràn tó máa darapọ̀ mọ́ wọn lónìí nígbà tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé lọ́lọ́kan òjọ̀kan lánàá. Tẹ̀yìn ò bá láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wáyé lánàá níbi ìdíje UEFA Champions League, ẹ jẹ́ kí n máa kà á fún yín bí àwọn àbájáde yẹn ṣe rí. Lazio wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí nílé wọn nígbà tí wọ́n na Celtic pẹ̀lú àmì ayò 2-0. Shakhtar Donetsk àwọn náà jáwé olúborí ní ilé wọn nígbà tí wọ́n na Antwerp ní àmì ayò 1-0. Barcelona wọ́n padà wá láti ọwọ́ ẹ̀yìn láti na ikọ̀ agbábọ́ọ̀lù Porto, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 2-1. Feyenoord wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, 3-1 ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ ṣẹ́ wọn léegun ẹ̀yìn mọ́lé lánàá. Manchester City orí yọ wọ́n o lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Leipzig tí wọ́n ti kọ́kọ́ gbá àmì ayò 2 wọlé, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Haaland ó ṣèrànlọ́wọ́ fún wọn jáwé olúborí, 3-2 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yọrí sí. AC Milan náà wọ́n gbélé fọrùn rọ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ó nà wọ́n pẹ̀lú àmì ayò 3-1. PSG àti Newcastle, àmì ayò wọn ẹyọ kọ̀ọ̀kan ló padà yọrí sí. Young Boys àti Crvena Zvezda, àmì ayò 2-0 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn padà yọrí sí lánàá. Ẹ jẹ́ ká wá sọ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lónìí. Ẹ̀yin tẹ́ bá ń fojú sọ́nà àbí ẹ̀ mọ̀ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lénìí, òun ni mo ní kí n ṣe tán kí n láǹfààní láti máa kà fún yín. Galatasaray àti Manchester United, Galatasaray ló máa wà nílé nígbà tí Manchester United máa lọ kí wọn nílé wọn. Sevilla àti PSV náà wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn lénìí. Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Lens, wọn a máa ṣe bẹ́ẹ̀ mú nǹkan lẹ̀ lẹ́nìí. Bayern Munich àti Copenhagen, wọ́n máa gbéná wojú ara wọn lórílẹ̀‐èdè Germany. Benfica àti Inter, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn ní ilé Benfica nìyẹn ti máa wáyé. Braga àti Union Berlin lẹ́nìí náà ni o, kò ní dọ̀là, láago 9 gẹ́gẹ́ ni wọ́n máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Real Madrid àti Napoli, ìyẹn náà ló tún jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan tí gbogbo àwọn èèyàn fi ojú sọ́nà fún. Akọ́nimọ̀ọ́gbá Real Madrid Carlo Ancelotti ó ti ṣàpèjúwe Victor Osimhen gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú atamátàsé tó ṣe kíni tó pé gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú. Bákan náà, akọ́nimọ̀ọ́gbá Napoli ó ti sọ pé Victor Osimhen kò ní gbá full match lénìí, ṣùgbọ́n akópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wò ó bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa lọ lálẹ́ òní. Aago 9 náà nìyẹn náà máa bẹ̀rẹ̀. Real Sociedad àti Salzburg, àwọn náà aago 9 ló máa bẹ̀rẹ̀ lálẹ́ òní nígbà tí Real Sociedad máa kí wọn káàbọ̀ ní ilé wọn lórílẹ̀‐èdè Spain. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Tó bá tún dọ̀la, á sọ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tá a máa sọ̀rọ̀ nípa èsì bí wọ́n ṣe jẹyọ ní èní, a máa mú wá sí tí ìgbọ̀nyín lọ́la. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fìfẹ́ bá wa jẹ́ lónìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́, gbogbo ibi tá a fi ń wọnra wa kò ní bàjẹ́ láṣọba mi aláwùrábí. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tun abala látòrí pápá BGI TV wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá dédúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojoojúmọ́ ayọ̀, ojoojúmọ́ ìdùnnú lágbára Ọlọ́run ọba òkè. Ọjọ́ kan ṣe náà ló kù ká la oṣù yìí já tá a máa fi wọ oṣù December. Ẹ jẹ́ máa fi lè kí gbogbo àwọn ọmọ December wípé a kú palẹ̀ mọ́ ọdún. Àwọn ọmọ December, a kú palẹ̀ mọ́. Àwa tọ́lọ́run farabalẹ̀ dáná nù. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Lágbára ṣe Èdùmàrè, ayọ̀ àtàláfíà la fi wọnú ọdún yìí, àní fìbànújẹ́ kúrò nínú ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀ tí a ò bá fìbànújẹ́ kúrò nínú ẹ̀, àní sọ ohunkóhun nù lágbára ṣe Èdùmàrè. Eléyìí la fi ń kíra wa wípé a kú ojúmọ́, ojúmọ́ ire ló mọ́ wa lónìí lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV, níbi tí a ti ń fún yín láwọn ìròyìn lóríṣiríṣi lágbo ti eré ìdárayá. Òun náà lè ti gbọ́ látẹnu Fẹ́lẹ́ tó fún yín ní ìròyìn ti eré ìdárayá yìí. Ní báyìí lẹ́ẹ̀ máa pàdé mi, Olúṣọlá Ìṣọ̀lá Oyènẹ́kàn Olómi Ọgbọ́n, níbi tí màá ti fún yín láwọn ìròyìn eléyìí tó ń jáde lójoojúmọ́ nílẹ̀ wa, kétí yín kó bá máa dì sí àwọn ìròyìn wọ̀nyí. Ẹ wo, bàbá ti débi iṣẹ́ ẹ ṣíṣe là ń ṣe o, ẹbí ṣe ò bá ti pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Ní báyìí ẹ jẹ́ máa wọ inú ìròyìn lọ láàárọ̀ níyìí. Láàárọ̀ níyìí, nínú ìwé ìròyìn Vanguard, Arákùnrin kan màrí torúkọ rẹ̀ ń jẹ́ Rotimi Fasán ló mà ti sọ̀rọ̀ kan jáde o. Tá ò bá gbàgbé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n ti sọ nínú ìwé ìròyìn Vanguard pé Ọbásanjọ́ ṣàfẹ́ máa wà nínú ìròyìn ni lọ̀rọ̀ ṣe ń jáde lóòrèkóòrè látẹnu bàbá. Èmi kọ́ ọmọ wíbẹ̀ o, ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ níyì. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá, wọ́n ti tètè bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ o látàrí aáwọ̀ tí ń bẹ́ sílẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Ọbaṣẹ́kì, àti kábíyèsí ọba Benin, nígbà tí wọ́n kófìrí wípé gómìnà Ẹdó ó ti ń fẹ́ máa yọ àwọn apá abìkọ̀ọ̀kan kúrò lábẹ́ ìṣèjọba kábíyèsí ọba Benin. Àwọn tí ń gbé ìgbésẹ̀ láti dáwọ́ rẹ̀ kọ́. Inú ìwé ìròyìn Daily Post òun náà ni yóò gbé wa débẹ̀ láàárọ̀ níyìí. Ẹ wò ó, bí gbogbo èèyàn bá kọrin òní dúró mi ẹ̀ ṣeun o, kì í ṣe orin tí Emefiele jẹ́ kó máa kọ o, nítorí lẹ́yìn ọjọ́ 7 eléyìí tí wọ́n ní kó mọ́ nídúró wá àti kó san 300 mílíọ̀nù náírà lọ́nà méjèèjì, kò rówó san. Bẹ́ẹ̀ sì rèé, onídùúró kò sí o, wọ́n dá Emefiele padà sọ́gbà ẹ̀wọ̀n Kùjé. Inú ìwé ìròyìn Daily Post òun náà láti rí kà ní àárọ̀ níyè. Ẹ wò ó, bákan náà bá a ṣe ń pa náà kan nìkan rú o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó tún ti sọ wípé kí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀-èdè wa kí wọ́n bọwọ́ lu ẹ̀yáwó kan eléyìí tó tó tírílíọ̀nù 701 náírà, kí wọ́n tún bọwọ́ lù ó. Ẹ wò ó, ọ̀rọ̀ tí ń ṣe lè ń bá jẹ́ òṣọmọ ẹ̀ ká yáwó ló kan Bọ́lá Ahmed Tinubu, àmọ́ ẹgbẹ́ òṣèlú PDP, ohun tó kàn wọ́n nísìnyí ni wípé wọ́n ní wọ́n ti ń gbèrò láti gbé ìgbésẹ̀ kan àti ṣe ìpàdé lóníbelenja kan ní ọdún tí ń bọ̀ lọ́nà àti gbáradì sílẹ̀ fún ètò ìdìbò ọdún 2027. Ẹ wo nínú ìwé ìròyìn National Trumpet láàárọ̀ níyẹn, ó ti fún jáde o wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti ṣetán o, bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn lọ́lọ́kadà, àwọn tí wọ́n ń wa kẹ̀kẹ́ márúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta lọ́nà àti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ wo, bá kú ìṣe òtán tẹ̀ní bẹ́gi lójú, bó pẹ́ bóyá igi á máa rúwé o. Òun ló lọ ní ìbámu pẹ̀lú ìròyìn yìí wípé àwọn ọgbà àtúnṣe eléyìí tó wà ní ìpínlẹ̀ Enugu ni wọ́n ti sọ wípé àwọn ti ní àkọsílẹ̀ àwọn ó lé ní àwọn ẹlẹ́wọ̀n 1,000 tí wọ́n ti jókòó ìdánwò NECO lọ́nà àti lè jẹ́ káwọn náà kọ́ wúlò fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch òun náà ni ó gbélé jáde báyìí. Ẹ wo, ọba aládé ó ti lọ fẹ̀wọ̀n gbára o. Kábíyèsí ọba aládé kan ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ti ní kí kábíyèsí sáré lọ ṣẹ̀wọ̀n pa láàrin oṣù 6 péréte, pé ẹ bábá ẹ sáré lọ, ẹ sáré padà. Ẹ wo àwọn ọ̀rọ̀ yìí lọ́lọ́kan òjọ̀kan, òun náà ni a máa bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀ láàárọ̀ níyè. Ẹ wò ó, lóòótọ́ ibi a bá jẹun ibẹ̀ kọ́ là ń bá gbé jáde o, àmọ́ ibi mo bá dúró yìí ibẹ̀ náà ni kí n ti mú látọwọ́ ọ̀sàlẹ̀ nínú ìwé ìròyìn Platform Times, òun náà ló gbé mi wọ̀ ọ́ látọwọ́ àwọn ìpínlẹ̀. Ní ìpínlẹ̀ Ògùn, òun ni ilé ẹjọ́ májísírèètì kan ilé tó wà ní ìlú Ìsàbọ̀ ní Abẹ́òkúta ló ti ju ọ̀gbẹ́ni kan tí wọ́n pè ní Mufutau Dòsùnmú, tí wọ́n ti yọba kúrò lẹ́yìn orúkọ rẹ̀ wípé arákùnrin yìí òun ní ń pera rẹ̀ ní ọba o. Òun ni wọ́n sọ wípé kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n oṣù 6 báyìí kí bàbá yìí kí wọ́n lọ́ọ́ fi gbára o, wípé arákùnrin Mufutau Dòsùnmú yìí ní kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ọba Ọ̀sọ́lọ̀ ti Adó-Odò ti ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Lára àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan bàbá òun náà ni wípé ẹ̀sùn ìdàláfíà ìlú láàmú, ẹ̀sùn ìbọn orúkọ ènìyàn kan jẹ́ tó jẹ́ pé àpèrè tí ń bẹ ń bẹ̀ yìí àpèrè èèyàn kan ni. Òun náà ni àwọn ẹ̀sùn tí wọ́n fi kan bàbá yìí o, wípé bàbá yìí ń gbé adé kan ń gbé lórí o tí kì í ṣadé ṣẹ̀ǹbáyé, tí ì ṣadé tó jẹ́ kí wọ́n máa dé ń bẹ̀, ó sì ń pera rẹ̀ ní Ọba Ọ̀sọ̀lọ̀ ti Adó-Odò Ọ̀tà wípé ó ti lùgúdẹ òfin ti orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ tí òfin tó ní ṣe pẹ̀lú àwọn lọ́balọ́ba àti níjòyè níjòyè ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ẹ ti rí ń bàbá òun náà ni wọ́n nàka àlébù sí o wípé ṣé ẹ tún rí bàbá yìí, kò tún ń ṣe wípé ó kọ̀ jẹ́ ọba lásán ni o, wípé láàrin oṣù kínní àti sí oṣù kẹrin ọdún 2022, òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní wùwà eléyìí tí ò tọ́, tí ò bá òfin mu rárá o, wípé kódà ẹni tí ò kì í ṣe ọba, ó tún kéde èèyàn kan tó tún fi joyè bàbá lọ́jà ti Àdó ẹ̀yẹn Alábí Áfíìsù, òun náà ni ó fi jẹ oyè babalọ́jà ọjà ọba Àgàlóyè eléyìí tí ó wà ní Adó-Odò ní oṣù kẹta ọdún 2022, wípé ó tún lùgúdẹ òfin lápá abẹ̀yẹn náà. Ó ní ẹtú wà wò ó, arákùnrin Dòsùnmú yìí, àwọn gúdẹ òfin tó tún lù rèé o. Ó tún wá pariwo, ó sọ fún akéde rẹ̀ wípé kó lọ laago káàkiri inú ìlú o, wípé kí ó má sí kó nílé ó gbélé o, kó má sí lílọ bíbọ̀, wípé àwọn fẹ́ ṣètùtù lu irú ètùtù wo nìyẹn. Nígbà tó gbé ọ̀rọ̀ náà lọ sọ́tún àti sósìn, wọ́n tún ní àwọn tún fi ẹ̀sùn kàn wípé ó pera rẹ̀ ní àfọ̀bàjẹ́, nítorí òun fúnra rẹ̀ ló fi ara rẹ̀ jẹun. Gbogbo ọ̀rọ̀ yìí ni wọ́n gbé lọ sọ́tún, tí wọ́n gbé lọ sósìn, tí wọ́n sì ní kí bàbá ẹ lọ fi ẹ̀wọ̀n oṣù 6 péré ni, oṣù 6 púpọ̀, oṣù 6 lọ ní kí bàbá kí wọ́n lọ fi gbára. Ẹ wo, ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹ mọ̀ pé mo sọ wípé kí n bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ, ẹ yẹ kí n tún lọ sí ìpínlẹ̀ Enugu. Ọgbà àtúnṣe eléyìí tó wà ní ìpínlẹ̀ Enugu, òun náà ni wọ́n sọ wípé àwọn ti ṣe àkọsílẹ̀ láàrin ọdún 12, wípé àwọn ti ṣe àkọsílẹ̀ àwọn ẹlẹ́wọ̀n, àwọn tí wọ́n ń jókòó kọ ìwé ìdánwò NECO eléyìí tí ó jẹ́ oníwèé 10 lórílẹ̀‐èdè wa Nàìjíríà, láti lè má jẹ́ kí àwọn náà kí wọ́n wúlò fún àwùjọ wọn bí wọ́n bá kúrò níbẹ̀ tán, nítorí pé Yorùbá náà ló bọ̀ wípé bá òkú ìṣe òtán. Ẹni tó jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń ṣàmójútó àwọn ẹlẹ́wọ̀n ní ìpínlẹ̀ Enugu, ìyún ọ̀gbẹ́ni Nicholas Obiako, òun ló ṣiṣọ́ lójú eléyìí lọ́jọ́ Ìṣẹ́gun àná yìí wípé ó ti wà lákọọ́lẹ̀ wípé kódà àwọn tí ń kọ ìdánwò NECO ọ̀hún lọ́wọ́ báyìí lọ́dún yìí, òun náà ni àwọn tó tó 124 ẹlẹ́wọ̀n, òun náà ni wọ́n kọ ìwé ìdánwò ọ̀hún lọ́wọ́. Ó tún wá sọ pé kì í ṣe ní ìpínlẹ̀ Enugu nìkan ṣo ni, jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà làwọn ti ń ṣe irú ìgbésẹ̀ yìí, wípé kì í ṣe nítorí pé wọ́n jẹ́ bóyá ẹlẹ́wọ̀n nìkan, wípé àwọn náà tún lè padà jẹ́ àǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tí wọ́n bá ṣe dáradára nínú wọn, àwọn ṣetán láti jẹ́ kí wọ́n tún jókòó fún ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ fásitì, ìyẹn ti now National Open University torílẹ̀-èdè Nàìjíríà, wípé ilé ẹ̀kọ́ fásitì yìí wọ́n ní ibùdó ìkẹ́kọ̀ọ́ nínú ọgbà àtúnṣe tiwọn, wípé kí àwọn náà lè máa gbìyànjú àti lè máa ṣe bó ti tó àti bó ti yẹ nínú ayé wọn. Ó ṣeé ṣe kó jẹ́ wípé bóyá ìkọ́wọ́rìn pẹ̀lú àwọn kan ló mú wọn ndérúbi tí wọ́n wà yẹn. Ẹ sì mọ̀ wípé orí yeye ní mògùn ta ẹ̀ṣẹ̀ ló pọ̀, ó lè jẹ́ òun ló gbé ẹlòmíì náà débẹ̀. Inú ìwé ìròyìn Punch ló yànnàná ìyẹn náà ní ìpínlẹ̀ Enugu. Ẹ jẹ́ kúrò ńbẹ̀ kí n padà wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o? Látàrí ètò ààbò eléyìí tí àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ń gbé ìgbésẹ̀ rẹ̀ láti lè jẹ́ kí wọ́n máa ṣe, tá a sì mọ̀ wípé lára àwọn nǹkan tó jẹ́ bíi irinṣẹ́ fún àwọn agbésùmọ̀mí tàbí àwọn ọ̀daràn, òun náà ni ọ̀kadà jẹ́ tàbí kẹ̀kẹ́ márúwá. Àwọn nǹkan tó ṣàdàbẹ́ ni wípé àyára bí àṣà ni wọ́n, kò sí ohun tó lè dá wọn lọ́wọ́ kọ́, kò síbi tí wọ́n lè wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní kẹ̀kẹ́ márúwá ní ò lè wọ́bì kan, àmọ́ wọn tí ń wà nísìn káyì, kò síbi tí wọ́n lè gbórí wọn wọ̀ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni wọ́n wá ti ṣe ìtanilólobó ọlọ́jọ́ kan láti lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí wọ́n ń wa kẹ̀kẹ́ márúwá àti àwọn tí wọ́n ń wa ọ̀kadà ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìṣininíyè ní ìpínlẹ̀ ọ̀hún, ìyún Ọmọọba Dọ̀tun Oyèládé, òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí ló bẹ̀rẹ̀ sí ní sọ wípé ó pọn dandan gbọ̀n fún àwọn tí wọ́n jẹ́ Àwọn tí wọ́n jẹ́ ọlọ́kadà ọ̀hún àti àwọn onímárúwá ọ̀hún láti lè forúkọ sílẹ̀ kí wọ́n lè máa mójútó wọn bó ti tọ́ àti bó ti yẹ. Kódà púpọ̀ àwọn èèyàn tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún, àwọn tí wọ́n jẹ́ lọ́gàálọ́gàá nínú ẹgbẹ́ Park Management System, ìyún ti tọ̀ wọ́n ọlọ́kọ̀, àwọn tí ẹgbẹ́ ọlọ́kadà lóríṣiríṣi, ẹgbẹ́ àwọn onímárúwá lóríṣiríṣi, àwọn náà ni wọ́n wà níbẹ̀ níbi ìpàdé ọ̀hún. Ibẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí bí ètò ààbò bó ṣe gbọ́dọ̀ fìdí múlẹ̀ dáradára ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn National Trumpet òun náà ló fún jáde ní àárọ̀ òní yìí. Ẹ̀jẹ̀ mélèyé kó tó di wípé a tún lọ sókè lọ́hùn láti lọ kó nọ́mọ́ ohun táǹtà. Àǹfààní wà fẹ́yìn náà láti gbé ìpolówó ọjà yín wá tàbí kẹ́ kàn sí wa lórí àwọn òpó ayélujára wa tàbí kẹ́ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tá a sì gbé. Ẹ̀jẹ̀ mú ìròyìn yìí nínú ìwé ìròyìn Daily Trust. Òun tí ń ṣe lè ń bàjẹ́ kò sọmọ o. Bí ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe ti wọlé tọkàn tí wọ́n ti balẹ̀, ẹgbẹ́ òṣèlú PDP bẹ́ẹ̀ làwọn òsùn làwọn ń gbé ìgbésẹ̀ lóní rabidi o. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n sọ wípé wọ́n ti ń bẹ̀rẹ̀ ìpinnu àti bẹ̀rẹ̀ sí ní tún àtúnṣe àti àtúntò ń bá ẹgbẹ́ òṣèlú náà lọ́nà àti lè dojúkọ ẹgbẹ́ òṣèlú APC ní ọdún 2027 eléyìí tí ń bọ̀ yé nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tí yóò wáyé lọ́jọ́ Ìṣẹ́gun. Òun náà ni ìròyìn náà jáde wípé ó ṣeé ṣe o lóṣù kínní àtòṣù kejì ọdún 2024 tí ń bọ̀ kí àwọn ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n ṣe ìpàdé kan tó kọ̀ rárá máa jẹ́ lóní bòńkẹ́lẹ́, lóní wọ̀nba, tó ní jẹ́ lóní gbogbogbò, ìyún convention, mini convention òun náà ni wọ́n pè é lọ́nà àti wá ìyanjú sí aáwọ̀ àti wàhálà àti pẹ̀lú làásìgbò tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, pẹ̀lú àti dí àwọn àlàfo eléyìí tó jẹ́ gbòógì. Àlàfo mẹ́ta ni wọ́n ní ó jẹ́ gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún: àlàfo alága gbogbogbò, àlàfo akọ̀wé pẹ̀lú ti women leader, olórí àwọn obìnrin nínú ẹgbẹ́ òṣèlú náà, lọ́nà àti mú gbáradì sílẹ̀ fọdún 2027. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé wọ́n ti yọwọ́ dókítà Iyorchia Ayu, wọ́n ti yọwọ́ rẹ̀ láwo gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ òṣèlú PDP, tí ó sì sí akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú náà láti ìgbà tí ọ̀jọ̀gbọ́n arábìnrin Stella Efa Ato tóun náà sì ti papòdà. Òun náà ni kò ti sí olórí àwọn obìnrin, ìyún women leader, kò ti sí mọ́bẹ̀ o. Àmọ́ ní báyìí o, ìròyìn ti jáde wípé ó ṣeé ṣe o lọ́dún tí ń bọ̀ kí wọ́n ṣe ìpàdé àti mọ bí wọn yóò ṣe dí àwọn àlàfo. Ẹja lọ sókè lọ, tí a bá padà dé, ìròyìn ṣì wà ńlẹ̀, à ń lọ kábọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Àǹfààní sílẹ̀ fún gbogbo ẹ̀yin ará ilé náà láti gbé ìpolówó ọjà yín wá lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin tẹ́ ń wò wá lójú òpó Facebook, ẹ má gbàgbé láti bá wa pín àwọn ibi tá a wà. Òun náà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lójú òpó Facebook wa, lójú òpó ti YouTube lápá bí Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram lápá bí gbàgede ìmọ̀_22. Tẹ́ fẹ́ bá wa sọ̀rọ̀ gangan, nọ́mbà tó wọ ọ̀dọ̀ wa, ẹ má jẹ́ kí wọ́n ṣẹ́jú sí èrò mọ́bi tó ń lọ. Nọ́mbà tó wọ ọ̀dọ̀ wa gangan òun náà ló ń lọ tó ń bọ̀ lójú àmóhùnmáwòrán yẹn. Ẹ wò ó, bàbá ṣíwọ́ lẹ́nu iṣẹ́, ta ní ká sinmi, bàbá tún padà sẹ́nu iṣẹ́ bó ti tọ́ àti bó ti yẹ náà nìyẹn. Ẹ̀já tún padà sẹ́nu iṣẹ́ nínú àwọn òròyìn eléyìí tí à ń kà Lójoojúmọ́ ilé wa eléyìí tó tún jáde láàárọ̀ ní nínú ìwé ìròyìn Daily Post. Ẹ wò ó, nínú kòsíkòsí, nínú bórílẹ̀-èdè Nàìjíríà ṣe wáyé, nínú bí àwọn èèyàn ṣe ń ṣe yìí, òun náà mà ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mà wò. Wọ́n tún sọ wípé wọ́n fẹ́ yá owó tùlùtùlù tírílíọ̀nù 7 ó lé lẹ́yọ̀kan náírà. Òun ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí o láti tọwọ́ bọ̀ lóní kọ́mọkébé wípé kí wọ́n yá o. Wọ́n ti sọ tẹ́lẹ̀ wípé àwọn owó wọ̀nyí òun ni wọ́n ti ń fẹ́ tọwọ́ bọ̀ wípé kí wọ́n yá lábẹ́ ìṣèjọba ìjọba àná, ìyẹn Muhammadu Buhari, ìyẹn kí wọ́n yá mílíọ̀nù 8 ó lé díẹ̀ náà dọ́là àti 100 million euro kan wípé kí wọ́n yá o. Nígbà tí wọ́n máa ṣẹ́ gbogbo owó ọ̀hún sí owó náírà, òun ló jẹ́ 7.1 trillion naira, tírílíọ̀nù 7 ó gbẹ́yẹ̀ kan lé lórí. Òun ni wọ́n sọ wípé wọ́n fẹ́ yá báyìí o. Ẹni tó wá jẹ́ ààrẹ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Godswill Akpabio, òun náà ni ó ka ìwé ẹ̀bẹ̀ yìí sí etí àwọn aṣòfin àgbà ní ọjọ́ Ìṣẹ́gun àná. Tá ò bá sì gbàgbé, iléeṣẹ́ tó ń ṣàmójútó àwọn gbèsè tá a jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tó máa fi sọ pé láàrin oṣù kẹfà ọdún 2023 wípé a ti jẹ gbèsè tó tó 87.38 trillion naira. Bàbá ju tírílíọ̀nù 7 ọ̀hún náà tá a bá kó mọ́, kí ló máa dì? Ẹ máa ṣèṣirò ẹ̀ ńlé, kémi máa kàròyìn ń bì báyìí. Bẹ́ẹ̀ bá ti ṣèṣirò tán, ẹ lè fi ṣọwọ́ kámọ̀ iye tí yóò jẹ́. Kélédùmarè yóò ṣàánú wa. Kódà wọ́n sọ pé lára àwọn owó ta fẹ́ yà yẹn, wọ́n fẹ́ fi ṣe oríṣiríṣi àwọn àkànṣe iṣẹ́, pàápàá jùlọ láti lè jí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, láti lè jí i padà kí gbogbo ẹ̀ kó lè bọ̀ sípò. Ẹ wo ìwé ìròyìn Daily Trust, òun ló gbé yẹn jáde ní àárọ̀ òní yìí. Lórí ọ̀rọ̀ Emefiele, tá ò bá gbàgbé wípé lọ́dún 2023, bó ṣe kù díẹ̀, kódà látọdún 2022, bó ṣe kù díẹ̀ ká ṣe ètò ìdìbò ilé ètò wáyé lóṣù kejì lọ́dún 2023, òun náà ni Emefiele ló lọ́wọ́ agbára rẹ̀ ló ṣe fi orílẹ̀-èdè Nàìjíríà làkàlàkà. Kódà eléyìí tí ààrẹ orílẹ̀-èdè tí ò ṣeé fì ní kété tí a dìbò tán tí wọ́n sì kéde Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtìgbà náà ni wọ́n máa ti yọ ọwọ́ Godwin Emefiele kúrò láwo gẹ́gẹ́ bí gómìnà olú ilé ìfowópamọ́ orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ní kété tí wọ́n yọ ọwọ́ rẹ̀ kúrò láwo, òun náà ni àjọ DSS ni wọ́n náwó gánni rẹ̀ o, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ipò lọ́fun yọ̀yọ̀ pẹ̀lú rẹ̀. Ní kété tí wọ́n jù ú lẹ̀ lẹ́yìn bí ọjọ́ mélòó kan, òun náà ni àjọ EFCC ní àwọn náà gánni rẹ̀ títí gbà tí wọ́n fi gbé lọ sílé ẹjọ́. Ilé ẹjọ́ wá pàṣẹ wípé kí wọ́n dálẹ̀ o tàbí kí wọ́n gbé wá ilé ẹjọ́. Ní kété tí wọ́n gbé lọ sílé ẹjọ́, òun náà mà ní adájọ́ tí ń dájọ́ òun náà ni wọ́n kéde wípé kí wọ́n gbowó onítọ̀nà rẹ̀. Ó yá o, ẹ̀já lọ sínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ní lẹ́yìn ọjọ́ 7 eléyìí tí wọ́n ti sọ wípé Emefiele o lọ́wọ́ nídúró wa o, kódà kò sanwó onítọ̀nà kó sì kúrò nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé eléyìí tó wà nílùú Àbújá. Láti ìgbà náà, Emefiele òbòrówó san débi tí ò fi rónídùúró, onídùúró ti padà jápa o. Emefiele ò lè kọrin onídùúró mi ẹ ṣeun, kódà ta ló máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀? Bóyá onídùúró nẹ́sẹ̀ ni a ò tiẹ̀ mọ̀. Ẹ̀já nìṣó nínú ìwé ìròyìn náà. Ilé ẹjọ́ tó ga tó wà nílùú Àbújá, òun náà ni wọ́n dálẹ̀ látọwọ́ adájọ́ Hamza Muazu. Òun ni wọ́n dájọ́ wọn ní ọjọ́ 22 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n ní kó sanwó onítọ̀ràn 300 mílíọ̀nù náírà, ìyún 300 million naira ní pé ó san kó lè fi gba ara rẹ̀ là, ìyẹn kó lè fi yànda ara rẹ̀, wípé kó sì lọ wá àwọn onídùúró méjì gbáko tó jẹ́ pé wọ́n ò ní ẹsẹ̀ ńlẹ̀. Àwọn onídùúró yìí, wọ́n gbọ́dọ̀ ní dúkìá tí ó tó ṣe kinní dáadáa ní àwọn àgbègbè kan tí wọ́n pè ní Maitama nílùú Àbújá. Tí wọ́n bá ti ní àwọn dúkìá yìí, kí wọ́n sì kó ìwé èmi múnilẹ̀ èmi múnilé kí wọ́n kó wá sí ilé ẹjọ́. Ní kété tí wọ́n bá ti kó wá sí ilé ẹjọ́, ẹ̀yìn ọgbà ẹ̀wọ̀n Kùjé o, kẹ́ẹ̀yànda Emefiele kó sì máa lọ. Àmọ́ nígbà tí wọ́n ṣe ètò ìdájọ́ míì ní àná òde òní lọ́jọ́ Ìṣẹ́gun, òun náà ni a rí wípé ọkọ̀ tí wọ́n fi gbé Emefiele wá, àwọn ológun tí wọ́n dúró ti wámúwámú báyìí ni o. Kódà.
Wọ́n ṣetán wípé bí ẹyẹ bá fò àwọn ò yàn. Nígbà tí wọ́n parí ìgbẹ́jọ́, wọ́n tún ki Emefiele mọ́lẹ̀ lọ́ba tún jù ú sínú ọkọ̀ wọn pẹ̀lú àwọn èrò àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó dúró wọn. Ọba tún dá Emefiele padà sọ́gbà ẹ̀wọ̀n nígbà tí ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àjọ EFCC, ìyún agbẹjọ́rò Rotimi Oyedepo, tó jẹ́ ọ̀kan nínú àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ńgbò máa ṣàlàyé, ó ní ẹ wò ó, Emefiele á padà sẹ́wọ̀n, kò rónídùúró débi tí ó rówó san. Ìwé ìròyìn Daily Post òun ló gbé jáde láàárọ̀ níyìí. Àmọ́ tá bóyá ká gbàdúrà àbí tọ́ ẹja ṣàkúrò lórí ẹ̀ lórí ọ̀rọ̀ Emefiele, òun náà ni ìyẹn mọ̀ láàárọ̀ níyìí. Àwọn Yorùbá ló máa ń sọ pé ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, òun ni làásìgbò ń bẹ́ sílẹ̀ láàrin igbákejì gómìnà àti gómìnà Obaseki pẹ̀lú igbákejì rẹ̀, ìyẹn Philip Shuaibu. Àmọ́ lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Èdó, ọ̀rọ̀ tún ti padà fògànà báyìí o. Ó ti kúrò láàrin igbákejì gómìnà àti gómìnà fúnra rẹ̀, ó ti di àárín ọba aládé àti gómìnà ìpínlẹ̀ Ondo fúnra rẹ̀. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílùú Àbújá òun ni wọ́n mà ti sọ wípé àwọn ṣetán láti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ eléyìí tí yóò máa wo làásìgbò eléyìí tó ṣẹlẹ̀ láàrin gómìnà Obaseki àti ọba ti ìlú Benin, ìyẹn Ẹ̀wúàrè kejì ti ìlú Benin. Ọ̀ṣìṣọ́ lójú eléyìí pé àwọn ṣetán láti gbé ìgbìmọ̀ ọ̀hún náà kalẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun nígbà tí wọ́n ń jókòó lánàá, lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ kan jẹyọ jáde wípé ó mà ṣeé ṣe o kí gómìnà ìpínlẹ̀ ọ̀hún kí ó yọ àwọn agbègbè kan kúrò nínú agbègbè tí ọba ìlú Benin ti ń jọba lé lórí o, kó má lè náṣẹ nínú àwọn ibì kan. Wọ́n sì wá ọgbà ó mà tún bọ̀ ń bọ̀ rí o, àwọn ládẹ́ẹ̀dẹ́ o, ìkan la sì yanjú tí ò tẹ̀ tí ìfilẹ̀ yanjú tán láàrin gómìnà àti igbákejì rẹ̀, eléyìí tó tún wá fẹ́ jẹ́ tàní òun àti ọba o. Ìlẹ́gbẹ̀mọ aṣojú ṣòfin ṣá o, wọ́n ti sọ wípé àwọn yóò gbé ìgbìmọ̀ kan kalẹ̀ eléyìí tí yóò yanjú aáwọ̀ láàrin Ọbaṣẹ́kì àti kábíyèsí ọba Benin. Tá a bá sì gbàgbé, ní kòpẹ́kòpẹ́ láàrin ọ̀sẹ̀ yìí, òun náà ni ọba Benin ló wá ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú. Nígbà náà ló ti sọ̀rọ̀ wípé ìgbélékè àti ìfọwọ́sowọ́pọ̀ báyìí òun náà ni ó lè mú orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń mẹ́lẹ̀yẹ kó tó di wípé mo dà á lè láàárọ̀ níyì tí máa pàlejò mi wọlé láti máa yànnàná ìròyìn ní àárọ̀ níyì. Tá ò bá gbàgbé, láti bí ọjọ́ mélòó kan, òun náà ni ìròyìn tó ní ṣe pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Ọbásanjọ́, òun náà ló ń bẹ̀rẹ̀ sí ní gbòde kan láti àtàrí tó ń ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ títí wá dé ìlú Abẹ́òkúta, níbi tí ní ààrẹ tẹ́lẹ̀ yìí rí yìí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ wípé kí a jáwọ́ kúrò nínú ìṣèjọba àwarawa eléyìí tá a gbà láti òkè òkun, eléyìí tá a mọ̀ kúlẹ̀kúlẹ̀ yìí, àmọ́ omi tí wọ́n fi pìlú rẹ̀, kódà àmọ́ ìpínlẹ̀ rẹ̀, àwa náà kọ̀ gbà ni wọ́n ti fẹ́ kọ́lẹ̀ wọn náà tán, àwa náà sì wá ń bá wọn mọ́lẹ̀ lórí wípé ká jùlẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba tilẹ̀ adúláwọ̀. Látàrí eléyìí, òun ni wọ́n ti ń fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Ọbásanjọ́ wípé bóyá o, nítorí wípé bí ó ṣe fẹ́ kí nǹkan òun náà wó sí kò wó síbẹ̀ ni o, kò sì ní ohun tí ó ṣe ju kó gba kámú lọ nígbà tí wọ́n ti kéde ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi nǹkan bí oṣù 9 sẹ́yìn ni wọ́n sọ wípé ààrẹ tẹ́lẹ̀ rí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ òun ló dúró gbẹngbẹng pẹ̀lú ọgbọ́n ọgbọ́n tó dúró láàrin, tó sì dúró gbọ̀n pẹ̀lú ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, èèyàn ọ̀gbẹ́ni Peter Obi. Ṣùgbọ́n tí igi ọ̀hún tí ò padà wó síbi tí ó yẹ kó wó sí. Nígbà tí ẹni tó ń kọ̀rọ̀ yìí tó sọ̀rọ̀, ó ní bàbá nírò pé ara sì dàbí ara ọmọdé ni, bàbá ò mọ̀ pé ara ti di ara àgbà. Àwọn fi nírò pé bí wọ́n ṣe gbárùkù ti olóògbé Yar'Adua, Musa Yar'Adua tẹ́lẹ̀ rí ní ọdún 2007, òun náà ni yóò ṣe rí tí ó sì padà rí bẹ́ẹ̀. Àmọ́ ní báyìí o, wọ́n ti ní kí bàbá kí wọ́n jáwé àgbéjẹ́ o, kí wọ́n lọ sí mẹ̀dọ̀ kọ́ máa sinmi o, wípé àgbà ti dé báyìí.
Bàbá, ẹ lọ mọ́ sinmi, ẹ kò fẹ́ kí àwọn èèyàn kọ́ sà máa sọ̀rọ̀ yín ṣá nínú ìròyìn. Òun náà ni wọ́n fi gbélé jáde nínú ìwé ìròyìn Vanguard látọwọ́ Rotimi Fásán. Ó ní ìròyìn ti jáde. Bàbá lọ sókè lọ́hùn tá a padà dé, àlejò wa yóò máa wọlé. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ láti ojú ọjà lọ́hùn-ún. Àwọn ẹ mọ̀ wípé lórí ètò wa, ètò yìí, Ojúmọ́ Aláyọ̀, òun náà ni lẹ́yìn tá a ti lọ dákọ̀ mu látòkè lọ́hùn tán, òun náà láti gbẹ́kọ̀ lẹ̀. Kódà àlejò mi náà ti mẹ̀kọ́ lórí àga ilé tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó wọ́n lè máa já kétékété láàárọ̀ níyì. Òun náà lè ayé ní ká tètè gbẹ́kọ̀ fún wọn. Ẹ káàárọ̀ sà, ẹ bá mi kí àwọn aráalé láàárọ̀ yìí.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé o. Ọlálékan Ìgè lórúkọ tèmi, mo sì kí wa kú ojúmọ́ òní, ọjọ́ òní, ọjọ́ tí ó dáa fún gbogbo wa ni o.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè. Ibi tí mo fẹ́ mọ̀rọ̀ lọ láàárọ̀ ní akàròyìn tó ní ṣe pẹ̀lú àwọn ọba aládé méjì kan. Ẹ jẹ́ a kọ́kọ́ bẹ̀rẹ̀ látòkè lọ́hùn kó tó di wípé a padà wá sórí ẹ̀yà tiwa. Láti òkè lọ́hùn ní ìpínlẹ̀ Ẹdó, lásìgbò tí ń fẹ́ máa wó jáde láàrin gómìnà Ọbaṣẹ́kì àti ọba ti Ẹdó, tá a sì mọ̀ pé ọba Ẹdó yìí, òun náà jẹ́ ọ̀kan gbòógì nínú ọba tó jẹ́ àwọn olórí ọba nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílùú Ẹdó wọn lọ́hùn-ún, òun ni olórí ọba ní gbogbo ibẹ̀ pátápátá. Gómìnà yìí ti wá fẹ́ máa sọ pé àwọn fẹ́ máa yọ apá àbì kan débi wípé ọba yóò ní lè ní àṣẹ débẹ̀ nígbà ọba ti pààlà síbẹ̀. Ẹ̀já kúrò ńbẹ̀, ká wá padà wá sí ilẹ̀ Yorùbá tó jẹ́ tiwantiwa. Ẹ jẹ́ ká wò ó, ṣé àwọn ọba ní ń wọ́ra wọn lẹ̀? À ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ṣé àwọn ọba ní ń wọ́ra wọn lẹ̀, àbáwọ̀ èèyàn ní ń wọ́ra wọn lẹ̀, àbáwa ọmọ Yorùbá gangan la lè sọ wípé a nítẹ̀lọ́rùn tó? Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Adó-Odò Ọ̀tà, níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, pàápàá jùlọ ní ìlú Adó-Odò fúnra rẹ̀, òun ni wọ́n sọ wípé kábíyèsí ọba Mufutau Dòsùnmú tó jẹ́ ọba Ọ̀sọ̀lọ̀, òun ní pera rẹ̀ ní ọba, wípé kì í ṣọba. Nígbà tí wọ́n padà wá yẹ̀wò lọ yẹ̀wò bọ̀ wípé kò sẹ́ni tó fi jọba o, wípé kábíyèsí yìí òun ní pera rẹ̀ ní ọba, pé kò sẹ́ni tó. Nígbà tí wọ́n gbé ọjọ́ náà lọ sí ilé ẹjọ́ májísírèètì, nígbà wọ́n ti gbadé o, wọ́n ti ní kí orí adé, kódà kì í ṣe pé bóyá bàbá yìí bá jáde pé kì í ṣe orí adé kó sùn ta nìkan o, kó rí adé lọ sùn ẹ̀wọ̀n. Kí ni ohun tẹ́ ẹ̀ ń rí sí ohun tó ń ṣẹlẹ̀ yìí? Ibo ló ti wọ́ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nílẹ̀ Oòduà kó tó di pé èèyàn ọba kì í ṣe nǹkan kéékèèké? Bóyá pé kódà oyè gan nínú ìlú, àwọn oyè kan wà tó jẹ́ pé wọ́n kàn fi ń dáyàn lọ́lá, tá a mọ̀ pé oyè ìdánilọ́lá ni. Àwọn oyè kan wà tó jẹ́ oyè ìdílé ni. Nígbà ọba ti mú ọmọ oyè wá nínú ìdílé yẹn lọ, kò sí ìdílé mi tó lè jẹ oyè balógun àfi àwọn ìdílé tó bá ń joyè balógun. Kò sí ìdílé mi tó lè joyè àṣìpa àfi àwọn ìdílé tó bá ń joyè àṣìpa. Ó yàtọ̀ sí àwọn oyè àpọ́nlé, oyè ọ̀wọ̀. Ẹ ní báyìí tó wá jẹ́ pé oyè ọba ló wá di kìíní báyìí pé ẹni yìí ń pera rẹ̀ gẹ́gẹ́ bí ọba, kì í ṣe. Kí lẹ rí sí ohun tó ń ṣẹlẹ̀ yìí?
Ẹ ṣeun olóòtú.
Ó gba kẹ́ ẹ mí kanlẹ̀.
Ǹjẹ́ mo kí gbogbo ará ilé lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ tẹ́ mú wá lọ́jọ́ tòní, ọ̀rọ̀ ńlá ni. Ṣùgbọ́n tí n bá ní ká wò láti ìpìlẹ̀, Ṣé ẹ rí ipò ọba, ipò ńlá ni.
Bẹ́ẹ̀ ni o.
Ipò tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn mọ wárí fún ni.
Bí ààrẹ ṣe rí náà lọ́wọ́ náà ṣe rí.
Ẹ jẹ́ ń fún yín ní àpẹẹrẹ kan. Tá a bá ní ká wo ìgbà ayé àtijọ́, kì í ṣe pé ìgbà ayé àtijọ́ tàwọn bàbá wa ni mò ń sọ o. Ká wò láti inú Bíbélì, a rí wípé àkókò ìgbà náà gan, ọba gan lẹ́nu ju ìjọba lọ.
Ṣé ìjọba tẹ̀ wá ń gbà náà ni? Ṣe báwọn ọba náà ni?
Mo tiẹ̀ fẹ́ fún wa lápẹẹrẹ ni.
Lẹ́yìn ọba, àwọn wòlíì náà ló kẹ́kọ̀ọ́.
Ẹ rí wípé lákòókò kan, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà sọ́lọ́run wípé kọ́lọ́run fún àwọn náà ní ọba bí àwọn ìlú tó wà láyìíká àwọn.
Ọba, bẹ́ẹ̀ ni. Tó kù.
Eléyìí ló mú Sọ́ọ̀lù tó fi kọ́kọ́ di ọba àkọ́kọ́ nílẹ̀ Ísírẹ́lì.
Ọba àkọ́kọ́ ń bẹ̀.
A wá rí i pé yàtọ̀ sí pé ọba ìwá wà, àwọn ìránṣẹ́ Ọlọ́run gan abẹ́ òfin ọba òun ni wọ́n wà lákòókò ìgbà náà.
Bẹ́ẹ̀ ni.
Ọba ó pè wọ́n ní wípé ẹ bá wa ké pe Elédùà, àwọn nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ o.
Ló ń ṣẹlẹ̀.
Tó sì ṣe pé tá a bá ní ká fi wo ilẹ̀ Yorùbá, a rí wípé ọba laláṣẹ, èkejì òrìṣà. Ṣùgbọ́n ṣé ẹ rí ọ̀rọ̀ ọba tẹ́ ẹ̀ mẹ́nu bà yìí, títí tó fi tó àkókò ìjọba Babangida, ó dá mi lójú wípé títí tó fi tó àkókò ìjọba Babangida lórí oyè gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọba yìí wà ní ipò tó yẹ kí wọ́n wà. Torí pé mo rántí wípé ìgbà tí wọ́n fi arákùnrin tí wọ́n fi di alága àwọn NDLEA ní ìsìn, tó jẹ́ pé òun ló wá ṣe aṣojú ológun ní lákòókò ìgbà náà, wọ́n gbé wá sí ìpínlẹ̀ Èkó, òun ló dá Operation Sweep sílẹ̀. Mo rántí pé lákòókò ìgbà náà, ẹni tíjọba àpapọ̀ bá ti post lọ sáwọn ìpínlẹ̀ káàkiri wípé ìwọ ni kó lọ di àwọn gómìnà ológun lákòókò ìgbà náà, wọ́n pè wọ́n ní administrator.
Kò dibẹ̀ mọ́.
Ìgbà tó ń gbé arákùnrin yìí wá sÉkòó, ó kọ́kọ́ lọ rí kábíyèsí ọba ìlú Èkó, ó lọ forí balẹ̀ wípé èmi ni wọ́n rán láti Àbújá o, láti wákàtí lọ èmi ní sì di administrator ìpínlẹ̀ Èkó.
Lọ́yàn wá síbí o.
Léyìí tó túmọ̀ sí wípé lákòókò ìgbà náà, tí ààrẹ orílẹ̀-èdè bá ti sọ wípé ẹni báyìí ni ó di ìpínlẹ̀ báyìí mú, tó bá ṣe kọ́kọ́ dé ìpínlẹ̀ yẹn, wọ́n á kọ́kọ́ lọ rí ọba náà.
Àwọn ọba ní bá wọn lọ ní ìsìn. Wọ́n lọ rí ọba bẹ̀. Ọba ló ń lọ rí wọn báyìí.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n gbà tó wá di pé Abacha dé orí oyè, àtìgbà náà ló ti di wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tàbùkù báwọn kábíyèsí. Torí pé mo rántí pé ayé Abacha ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ àwọn ọba ń pò, bó ti wù òun ló yọ Màsídò. Bẹ́ẹ̀ náà sì ni lákòókò ìgbà náà ó fẹ́ẹ́ fi àbùkù kan Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n òòṣà òkè ò gbà fúngbà náà. Ìgbà tó tó àkókò gan tó sọ pé òun fẹ́ bọ́ aṣọ ológun lẹ̀, òun fẹ́ gbé aṣọ alágbádá wọ̀, ó pe gbogbo àwọn ọba jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n wá fún kíní transition committee òun tóun fẹ́ ṣe ń lu Àbújá kó tó di pé ó bọ́ aṣọ ológun lẹ̀.
Agbádá wọ̀. Fún pàdé.
Ṣùgbọ́n àwọn ọba kan bẹ́ńlẹ̀ Yorùbá tí ò lọ, bí Aláàfin, bí Àwùjalẹ̀ tìjẹ̀bú, àwọn ọba yìí ò lọ rárá.
Tí wọ́n lọ. Bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ́ kó yé wípé kò sí aláṣẹ tó lè ba lórí ọba, ọba ní ba lórí ohun gbogbo.
Ọba ló ba lóhun gbogbo.
Torí lákòókò ìgbà náà, débi wípé lákòókò ìgbà náà ó ṣe kí ni, ó gbé àwọn òfin kan kalẹ̀ tó fẹ́ fìtínú àwọn kábíyèsí, ṣùgbọ́n wọ́n dúró lórí ẹsẹ̀ wọn pé àníṣe kàkà kéku mọ́ jẹ sèse ni yóò yà fi ṣàwàdànù ni. Tá a bá wá ní ká wá mú un láti bẹ̀rùn, ó ṣe ni láàánú wípé ọmọ Oòduà náà ni àwọn tó ń ṣáájú àwọn tó ń tàbùkù báwọn kábíyèsí wa. Torí wípé wọ́n ní báyìí là ń ṣe ń lù wá, èèwọ̀ bòmíì ni. Ohun tí wọ́n ṣe fún Sànúsí Lámídò lókè Ọ̀yà lọ́hùn, kọ́ má lérò wípé irú rẹ̀ ó lè wáyé lápá tìsàlẹ̀ ń bí.
Ní ìpínlẹ̀ Kánò.
Fún bí àpẹẹrẹ ní ìsìn, ṣé ẹ rí ara tí mò ń sọnù wípé ṣé ẹ rí àwọn ọba gan fúnra wọn lákòókò ìgbà tó ti di pé láti ayé Abacha Àwọn ọba gan fúnra wọn ti dẹni ẹ̀tẹ́.
Ṣé wọ́n máa ti yọ àwọn ọba kọ̀ọ̀kan lóyè ńgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n máa yọ àwọn ọba kan lóyè. Ibi tí mò ń bá bọ̀.
Èyí tí mò ń sọ ni wípé àwọn ọba bẹ̀rẹ̀ sí ní lọ sílùú Àbújá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ojú rere ìjọba àpapọ̀. Ìgbà tó wá di wípé ìjọba àpapọ̀ lẹ́yìn Abacha bẹ̀rẹ̀ sí ní yọ àwọn ọba, ó ró àwọn gómìnà lágbára, ó wá gbé wọn borí àwọn kábíyèsí. Débi wípé ó wá di wípé àwọn kábíyèsí ń wò pé kí gómìnà má bàa yọ mí, àfi kí n ṣe ti gómìnà.
Kí n ṣe ti Gómìnà. Kódà bàbá bí ọba kan bá wàjà, ẹni tó bá ṣe ti gómìnà òun náà ni yóò gorí àpèrè.
Eléyìí ló wá ró àwọn gómìnà lágbára débi wípé wọ́n dá chieftaincy kínní sílẹ̀, débi wípé àti wá fọbajẹ gan àfi kó lọ́wọ́ ìjọba.
Bẹ́ẹ̀ ni, àfi kó lọ́wọ́ ìjọba.
Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. torí Wípé ìṣẹ̀ṣe òun làgbà.
Alámòójútó fọ́ọ̀rọ̀ oyè. Ibẹ̀ yẹn gangan náà ní ìbéèrè tí mo fẹ́ béèrè. Ẹ mọ̀ pé a gbà wípé ìjọba náwó tiwọn nínú. Ẹ mọ̀ ní ìsinyìí, láwùjọ ti àwọn elétò ìdìbò, wọ́n máa ń pè kan ní selection and election, ẹni tí wọ́n fi ìbò gbé wọlé àtẹni tí wọ́n yàn síbẹ̀ tọkàn ń pa fún wa. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, a mọ̀ wípé Ifá ní gbọ́ba wọlé. A ní ìsinyìí ó ti ń di wípé wọ́n yànyàn síbẹ̀ látàrí nǹkan ni. Ṣé kò tí ń ṣe wípé àwa tá à ń pariwo Yorùbá Nation, wọ́n yan ọba síbẹ̀ fún wa ní ìsinyìí?
Òun Olóòtú, ẹja náà ṣé ẹ rí Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ohun, ẹja náà òun náà ni mo Òun náà ni mò ń bá ọ̀rọ̀ bọ̀ wípé ìgbà tó di wípé àwọn ọba ti ń ṣe kúbẹ́kúbẹ́ tẹ̀ láwọn gómìnà àtàwọn olóṣèlú ní ìsìn, olóṣèlú àdúgbò òun ni ó sọ ẹni tí ó jọba, torí pé ńgbà wọn bá gbowó lọ fáwọn afọbajẹ, wọ́n sọ wípé tẹnu bá jẹ Ojú àtì.
Ṣé kò ní fà táwọn èèyàn tí ń yanra wọn bẹ̀ báyìí? Òun tó bá tí ọ̀sọ̀lọ̀ yìí o. Ẹni tó bá ojú àtì.
Ẹni tó bá rí i pé owó rẹ̀ wá pọ̀ jù, yóò wá di wípé Oyè yín, ó wá di wípé òòṣà òkè wá di adití báyìí, wọn ò gbọ́ ohun tó òòṣà òkè ń sọ mọ́.
Òun ni olódù ẹ̀ gbé wọn. Wọ́n ló dù ó dù ú kún Mọ́ báyìí.
Oyè yín. Ṣùgbọ́n ní ìsìn, eléyìí gangan ló wá ṣokùnfà gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí. Ẹ tún wá wo ohun tó wá fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Ẹdó yìí. Ohun tó fẹ́ ṣẹlẹ̀, ẹja mọ wo ibi tí ó já sí. Wọ́n ṣe ti Sànúsí Lámídò, wọ́n mú un jẹ. Ẹ mọ̀ pé àwọn àgbà bọ̀, wọ́n sọ pé tọmọdé tó bá peku yóò dájẹ.
Jẹ bó pẹja yóò dá, bó pààrọ̀
Yóò dájẹ. Tó bá wá pààrọ̀ gidigba, Ẹja wo ohun tí ó tẹ̀yìn rẹ̀ jáde.
á gbé wá bàbá rẹ̀. Tọ́ ẹ wo, ẹja dalẹ̀ mọ́ ń bẹ̀ láàárọ̀ níyẹ́ ẹ káwo ibi tí gbogbo ẹ̀. Ẹ̀yin náà lè náǹfààní láti fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí abẹ́ comment section. Àáká àdúpẹ́ àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín, gbogbo yín tẹ́ ẹ wò wá live and direct látọjú òpó Facebook wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá wa wá pín, ẹ jẹ́ kó délé kó doko ní àárọ̀ ní. Àlejò, ẹ bá wa kí àwọn aráalé ká dágbére láàárọ̀ òní.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀jà dojú ìṣẹ̀ṣe ká dojú rẹ̀ délẹ̀ o, torí wípé ìṣẹ̀ṣe làgbà. Ẹja rántí ibi tá a ti ń bọ̀, ẹja rántí báwọn bàbá wa ṣe filẹ̀, torí wípé ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, pẹ̀lú gbogbo bó ṣe ń lọ báyìí, àgbàlagbà tó bá kàn tí ò kẹhùn sọ̀rọ̀ yóò padà kẹtàn sáré o. Ẹ ṣeun. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ẹ jẹ́ kó mọ̀gẹ́mi náà lè máa fi lè dágbére. Ẹ mọ̀ wípé kó tó di wípé àwọn ilé ìbòdé nílẹ̀ Yorùbá làwa fúnra ara wa ti ń darí ara wa, tá a sì ń ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Kò ní dàrú o. Àwa là ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ẹ̀yin náà ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ránṣẹ́ kẹ́yìn náà ṣe èròǹgbà yín níbi tí ọba ti ń pera rẹ̀ ní ọba, tí kì í ṣe wípé ìjọba náà pariwo wípé kò náwó àwọn nínú làwọn ṣe sọ wípé ó pera rẹ̀ ní ọba. Lọ́ba ní kí ọba kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n oṣù 6 kó lọ́ọ́ fi gbára. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, òye nẹ́kan ló kọ bàbá mi. Olómi ọgbọ́n ló ń sọ wípé a pàdé láyọ̀ àtàláfíà lọ́la. Ó dàbọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ní.
Ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.